KILARIGBO Live TV.
Mo ń sọ ní gbangba pé if Obi does not come in as the president, forget Nigeria.
A new Nigeria is possible. I tell you, a new Nigeria is possible. We have a president that will protect the lives and properties of Nigerians. We have a candidate who has competence. We have a candidate who has character. We have a candidate who has capacity. A candidate that can serve as leader, a transformative leader, and that will stand for Nigeria. A new
A fi campaign tiwa ṣe bí tàwọn tó ń kọ orin. Iṣẹ́ làwa fẹ́ ṣe. Ṣe la fẹ́ kọ́ àwọn eré boys kúrò ní títì ká fún ọ níṣẹ́. Bá a ti bá ṣe la fẹ́ sọ fún yín. Eléyìí ò ṣe pé ká wá kọrin, ká máa fún yín tọ́rọ́ kọ́bọ̀, ẹ jọ̀ọ́ ẹ fi ẹtí sílẹ̀. Ọ̀rọ̀ Obi ò ń sọ̀rọ̀ Obi lẹ̀ ń dìbò fún. Ẹ fetí lẹ̀ kẹ́kọ̀ọ́ mi o. Mo sọ níbì kan pé tẹ́ ẹ̀ bá dìbò fún Obi, mo ń sọ ní gbangba pé if Obi does not come in as the president, forget Nigeria.
95 years old man talking o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ta láriwo. Ẹ bá mi ṣe ta láriwo, ẹ dúró. The northern elders now say, I want to impose Obi on them. No, they want to impose a northerner on us. And we say no. Àwọn tó dẹ̀ sọ pé àwọn ló kàn láàárín òun àti Buhari nìyẹn. Ẹ fetílẹ̀, ẹ fetílẹ̀, ẹ fetílẹ̀. Èmi ló kàn. Kò sọ wípé Yorùbá ló kàn. Ẹ fetílẹ̀. Èmi ló kàn, ó jàre o. Ọ̀rọ̀ àárín òun àti Buhari nìyẹn. Pé tí Buhari bá gbélẹ̀, àgbè fóun. Ẹ wà ń bẹ̀ gbà tó sọ bẹ́ẹ̀. Ẹ fetílẹ̀ tó lé. Ẹ má jẹ́ kọ́kọ́ máa sọ̀rọ̀ kan o. Ẹ bá ṣe wá sọ̀rọ̀ má gbèsè. Ọ̀rọ̀ ti ènìyàn. Wọ́n dẹ̀ ní mo lọ sí ibì kan lánàá. Wọ́n ní èmi ọ̀dàlẹ̀ Yorùbá. Ẹni tó bá sọ yẹn, ó yẹ kó kúrò. Ẹ dúró. Gbangba mo fẹ́ sọ yìí. Ẹni tó sọ ní ìbẹ̀rù lánàá tó bá wà níbí, tó bá mọ̀ wọ́n tá a ti ń jà fúnlẹ̀ Yorùbá, tó bá ti bí bàbá ẹ̀ ń gbà yẹn, á jẹ́ kó jì yín ọmọ yín. Ọ̀rọ̀ Yorùbá àti Haúsá àti Ìgbò kan lélẹ́yìí. Ọ̀rọ̀ Yorùbá àti pé kí ni a ṣe máa mú Nàìjíríà dúró. Nàìjíríà dúró lórí òkè ìgbà mẹ́ta: Ìgbò, Yorùbá àtàwọn Haúsá. Àdẹ̀ṣẹ̀ ìdàtì pé bàbá máa gbé pọ̀, nǹkan tó bá pa wá pọ̀ yàtọ̀ sí ìjọba òmìnira ti state kọ̀ọ̀kan, a máa máa pín ní. Ẹ má jẹ́ kó dà yín lóru dúró. Bá a jẹ́ ti bẹ̀rẹ̀ sí ní pín, Yorùbá ti pín tiẹ̀ nígbà tí Ọbásanjọ́ wọlé. Gbàtí Ọbásanjọ́ lọ, Yar'Adua wọlé. Gbàtí Yar'Adua lọ, Jonathan wọlé. Ó tún wá padà sílẹ̀ àríwá, Buhari wọlé. Tó tún wá padà sílẹ̀ South. Ṣáwa tá a ti jẹ́ ló yẹ ká tún jẹ́ nígbà tá a kì í ṣe alájẹjù. Ìdè díẹ̀ ní tó rọ́ gbé fún wa, ẹ̀yin Yorùbá ló kọ̀, Yorùbá ló kọ̀, Yorùbá ti jẹ́ tiẹ̀. Àwa ò ń jẹ òǹkan ní nǹkan mọ́ tiwa. Tó bá dẹ̀ ní wọ́n dalẹ̀, Tinubu, Ọ̀ṣọ́bà, Adébáyọ̀, gbogbo ọmọ Yorùbá tó wà ní APC tó fẹ́ kí gbogbo ilẹ̀ túrò náà wà ń bẹ́ẹ̀. Kò sí àwọn Ìgbò ní ẹgbẹ́ wọn ni, kò sí Ìgbò ní PDP, kò sí Ìgbò ní APC. Nígbà tí Yorùbá ti ṣe, tí South South ti ṣe, ṣé àwọn Ìgbò sí ní South South ní South ni? Ìdí abájọ nìyẹn. Tẹ́ bá tó bá sọ̀rọ̀, tẹ́ máa fún wọn lésì. Èsì tí wọ́n nìyẹn. Ọ̀rọ̀ tòbí mo fẹ́ kàyé yìí o.
Tẹ́ ẹ̀ bá bọ́nú ìyá tìkú, tẹ́ ẹ̀ bá bọ́nú ìyá bàbá sọ pé eléyìí ò ń ṣe wípé kó wá gbé kánsílọ̀ lé yín lọ́wọ́, kó wá gbé House of Rep lé yín lọ́wọ́, kẹ́ tún wọlé tó kẹ́ máa dájọ́ fún wọn. Òbí nìyẹn ti pín. Ìyẹn ló ṣe wá bá yín, ọwọ́ yín ló wà o, kò kọ̀ bí o kò kọ́ àwa o. Ẹ̀yin tẹ́ ẹ dúró yìí àánú ẹ̀ ṣe mí. Èmi ò sí lẹ́gbọ́n máa fi àjẹ́ Nàìjíríà mọ́. Ṣùgbọ́n ọmọ yín jáde kò ríṣẹ́ ṣe nílẹ̀ Nàìjíríà. Èyí ṣe òbí jáde ọ̀nà òbí ọ̀yọ́ mandate stand lọ́dún mẹ́rin mẹ́rin kọ́ máa fún lówó. Ẹ̀yin kọ́ iná ò gbọ́dọ̀ ṣe ọ̀rọ̀ ìdìbò. Àwọn ọmọ yín kọ́, àwọn ọmọ yín tó wà yìí kó yẹ kó wà léèwé, òun náà ṣe àgbọ̀n kiri. Ẹ̀yin bàbá tó yẹ kẹ́ wà bí iṣẹ́, èyí ṣe àgbọ̀n kiri. Ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o. Tẹ́ ẹ bá jẹ́ kí ìbò yín kó dín, mo wá fẹ́ bẹ̀ yín. Ẹ má jẹ́ kí pé wá pé ẹ pọ̀, ẹ pariwo. Ọjọ́ ìdìbò, ẹ rí pé ẹ lọ dìbò yín. Mo dẹ̀ fẹ́ fi àkọlé lẹ̀ sílẹ̀ o. Wọn ò ní lọ lẹ́rọ̀ o. Tá a bá dìbò tán, tó bá ṣe màgòmágó, ẹ dúró pin. Wọn ò gbọ́dọ̀ ṣe Babangida fún àìgẹ́ni o. Àwa ò ní gbà o, ẹ ò ní gbà o. Tẹ́ ẹ bá jẹ̀ tí ló yá, ẹ máa jáde lẹ̀, ẹ máa resist ni. God bless you.
And I've worked at it perhaps longer than most people in this country. When very few people believed that it was possible, my faith was unshaken. I was clear in my mind that you cannot have politics of state capture in which you were getting poorer and poorer, and a few elites who have cornered the state were using public resources recklessly. We needed, therefore, a new kind of political party system that would place the people first. And that whole thought crystallized into what has been called the third force. The third force insisted that it was possible. And Peter Obi came along and gave impetus to that dynamic. The momentum that has come from that has shocked everybody. They thought it could not happen. They made jokes about it. Today, we are on the brink of doing something that's happening not just in Nigeria, but across Africa. In many African countries, the people are rejecting the old order, the politics of sharing. And here we are going from consumption to production, because a new Nigeria where we can produce ourselves into a wealthy nation in which no one is left behind. Our children are getting educated, male, female children. The entrepreneurial possibilities before us are being captured, and the green passport is being respected again. This is what we have come here to birth. And come the 25th of February, if all of us make sure that the things they are good at, which is finagling the truth, does not come along in their usual rigging patterns, Nigeria will have Peter Gregory Obi and Datti Yusuf Baba Ahmed providing new direction. I trust those two young men. I have confidence that they are committed to the future of these young people. Nigeria will rise. Clearly, clearly, it's progress. It's not 100% progress, but BVAS moves us further forward. We know that with the old order, the key to rigging was at the transmission points. With BVAS, that is decelerated. They're going to try new things, but we're going to stay with them all the way. Because there's an example of this. I always tell people what happened in Kano. When in Kano, a civil servant thought the governor was not doing the right thing. And the governor said to remove him. And they said, we can't sack him, he has not done anything. They said, okay, remove him from, so they returned him from his position as a permanent secretary to a teaching position. That civil servant, students ran around him and said, challenge the governor, run. And he said, how can me, A small, poor civil servant challenged a governor. And he was still vacillating when the late Maitama Sule said to him, "Ibrahim, I hear you are a coward." And that motivated Ibrahim Shekarau. The youth of Kano backed him. They policed the vote, and Ibrahim Shekarau beat the incumbent governor by 400,000 votes.
DJ, come on now. Come on now. Come on now. Energy, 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 energy.
Make some noise, Lagos! A new Nigeria is possible! Labour Party! I want to give a lecture. I want you to listen and listen good. In 1960, Nigeria gathered here where you are today. They gathered to see the Union Jack come down and for Nigeria to rise. When the Union Jack came down, we started our struggle for progress, for peace, for development. But you see that building there called Western House? In 1994, they beat us in front of that building because we said that Abiola won the election. We were leaders in business, and we said that Nigeria will have to rise up again. And then suddenly, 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 our struggle came to a head. Mama, Papa, and Pikin came. Mama, they were preventing from delivering well. Go and check the statistics. In childbirth, many of our mamas are dying. Should they be dying? Papa cannot find work and his dignity is being slaughtered. Should he not find work? Pikin cannot get a good education. Is that right? So I give you Peter Gregory Obi and Yusuf Datti Ahmed, who have promised me, have promised me, have promised me that they will give everything they've got to make sure that Nigeria will rise up again. God bless you all.
I am here today for Peter Obi because he's a truthful man, a man that is righteous before God and the whole nation and every man. I've heard him, I've seen him, and will equally testify that he's a man that has this nation at heart. Not those people that has been in this nation and they were looking for a way to finish this nation, to steal all our money and pocket it in their own purse. I am here because Obi, God is using him today to bring a new Nigeria. That our children that are coming forth, will have a place and will be settled tomorrow. And also to bring peace in this land. And also to bring joy to so many people that have been broken, that have heart broken. But this moment, we thank God that God has ordained him. I personally said that I have handed Obi as the president of this nation, that what we have been suffering for the past years will not be. I'm looking forward that through this ministry, through this government of Obi, a bag of rice will come down to 5 naira. So please let us all join hand and work with Obi. We have been consuming. This is the time for us to cultivate. May God bless you all. May God bless Nigeria. May God bless everybody.
You will make it in life in the name of Jesus. Amen. Anywhere you go, favor.
In Jesus' name. Amen. Thank you. God bless you. We are going, yes, we are calling on Imam Ishak Mayako to pray the opening prayer.
Thank you. Thank you. We are officially commencing this particular rally with the national anthem, and then the prayer will come in next. DJ, please, the national anthem.